Káàárọ̀ o, ẹ̀yin ọmọ ìyá mi nílé lóko. Kíní igi dóngójárò yìí, bó ni mo ti sọ wípé ó wà fún àgbo ní mímu, bẹ́ẹ̀ náà ló wà fún kòkòrò ẹnu. Àwọn bàbá wa ìgbà tí wọ́n fi ń bẹ, ìní a máa lò tí wọ́n fi máa fọ ẹnu wọn láàárọ̀ kó tó di pé wọ́n jẹun. Tí wọ́n bá ti kan báyìí, tí wọ́n kan igi dóngójárò yìí báyìí, tí wọ́n ṣe kíní ara rẹ̀, ọ̀nà tí wọ́n kan báyìí, wọ́n wá ti bọ ẹnu wọn, wọ́n jẹ báyìí. Ìyẹn wọ́n á fi fọ ẹnu, ṣùgbọ́n kì í ṣe pé kíní yóò korò, tí yóò korò gan, wọ́n á fi fọ ẹnu wọn, tí wọ́n á ti fọ ẹnu gbogbo kòkòrò tó wà ní ìsàlẹ̀ ẹnu, òkè ẹnu wọn báyìí, kíní yìí yóò pa iṣẹ́ tí ń ṣe tí a fi máa fi fọ ẹnu ní àárọ̀ láàárọ̀. Ìbá lọ. Ẹ jẹ́, ẹ kàn yẹn.